Ọjọ́ tàbí ní lónítọ̀nà ẹni.
Adékúnlé.
Ọjọ́ tàbí ní lónítọ̀nà ẹni.
Àlàní o.
Ọjọ́ tàbí ní lónítọ̀nà ẹni.
Ọba.
Ọjọ́ tàbí ní Àlàní. Ọjọ́ tàbí ní lónítọ̀nà ẹni. November 8 làbọ̀bà Adékúnlé. Ọjọ́ tàbí ní Àlàní. Ọjọ́ tàbí ní lónítọ̀nà ẹni. Adékúnlé o. Ìpẹ́tù Ìgbómìnà nílé ọmọ owó ní ẹ̀jẹ̀.
Owó ní ó jẹ, kò ní jàgbàdo.
Ọmọ Sòpó di wúrà o. Ọmọ Sọlá di gbígbé o. Ọmọ Sàkìtàn dílé ọjà. Ọmọ Orímádégún. Ọmọ Adéyẹmí gbégi lóògùn. Bàbá Ọládìwúrà, bàbá ẹni ọlá ni mò ń ké sí. Ọkọ tèmi Àpèkẹ́ o.
Olówó orí mi.
Ó ti ṣọdún ọdún yìí náà, ó ṣe tẹ̀mí sí i nínú owó, nínú ìṣerere, àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀ lọ́lá Elédùmarè. Kò ní já ṣe mọ́ o, Adékúnlé. Kò ní já ṣe mọ́ o, ọjọ́ ìbí òní o, kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́ o, Àlàní Adékúnlé. Kò ní já ṣe mọ́ o, ọkọ tèmi Àpèkẹ́ o. Ọjọ́ ìbí òní o, kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́ òye lọ́lá Elédùmarè ọba. Kò ní já ṣe mọ́ o,
Ọdọọdún ló máa bẹ.
Ọjọ́ ìbí òní o, kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́ o.
Ọdọọdún là ń rọ́mọ obì lórí àtẹ.
Kò ní já ṣe mọ́ o,
Lọ́lá Elédùmarè ọba.
Ọjọ́ ìbí òní o, kò ní já ṣe mọ́.